Tí wọ́n sì jẹ́ pé fẹ́ tọrọ owó, èmi náà mọ̀ pé àwọn oníṣẹ̀ṣe ni, because dressing yín náà show ẹ̀, but then manner of approach yín ó matter. Ó ní bẹ́ẹ̀ ṣe máa sọ, tẹ̀ ṣe máa tọrọ tàbí máa fún yín, kì í ṣe pé ẹ máa sọ fún wa pé ká má wọlé.
Àbí? Ṣe Eh?
Hubert ọmọ Àyìnkẹ́.
Ah, what?
Wọ́n bí ẹ ní 1970. Èmi ní kàtá ayakoto.
So what?
Kí ló ń ṣe wọn? Kí ló fẹ́?
Ṣe bí bàbá ẹ lé mágùn fún màmá ẹ ni, òun ló dẹ̀ pa lé màmá ẹ. Wọ́n mi bá ẹ lẹ́jọ́ rò ó, ìwọ gangan ni mo bá lẹ́jọ́ rò. Túndùn, gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀, èmi ní kàtá ayakoto tí ìwọ ń pè ní Olúmídé. Wá, ṣé gbogbo àjálù tó ń lù bá ọ yìí, ṣé kò sún ọ ni? Tó o bá fi ọkọ mi lẹ̀ sórí àjálù tó ti rí yìí, kékeré ni o, nǹkan á máa jálura wọn fún ẹni.
Mi rí mi mẹ́ni yìí rí ọ.
No, come, come, Are you sure you know nothing about
Yeah.